Mo ní kí n sáré fún ẹ̀yin èèyàn ní update tó ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ gíga nílùú Ìbàdàn lónìí lórí ọ̀rọ̀ Dr. Hamzat Oríyọmí, Queen Naomi àti principal Islamic High School. Èní ni wọ́n lọ sí ilé ẹjọ́. Ẹ má gbàgbé in the first place wípé case yẹn, magistrate ló wà, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi àti principal, àwọn ni wọ́n wá lọ sí high court wípé kí wọ́n gba bail àwọn, káwọn máa àtìlé wá jẹ́jọ́. Òun ló fa ti kóòtù yìí tí wọ́n lọ lónìí ní high court nílùú Ìbàdàn. Ṣùgbọ́n àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó, because lánàá ni gómìnà sọ̀rọ̀ nígbà tí wọ́n ń ṣe inter religions prayer meeting tí wọ́n máa ń ṣe lọ́dọọdún. Òun ló fa tètò tá a ṣe lánàá tí gómìnà sọ̀rọ̀ wípé wọ́n máa jẹ́jọ́, ṣùgbọ́n àwọn judiciary wà lẹ́gbẹ̀ẹ́ àwọn wípé tó bá lè gba bail wọn, àwọn ò lòdì sí i. But ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ lónìí nílé ẹjọ́. Ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Kí ló dé tí ò fi rí bẹ́ẹ̀? Àná ni gómìnà sọ̀rọ̀ wípé àwọn ò tako pé kí wọ́n gba bail wọn, kí wọ́n máa tàtìlé wá jẹ́jọ́. Ṣùgbọ́n lónìí, àwọn lọ́ọ̀yà tí wọ́n ṣojú ìjọba, wọ́n oppose bail application, wọ́n oppose ẹ̀. Gómìnà dẹ̀ sọ̀rọ̀ lánàá pé àwọn ò tako yẹn o, pé wọ́n máa wá tàtìlé wá jẹ́jọ́ pé wọ́n tún oppose ẹ̀ lónìí. Kí ló fà tí wọ́n fi oppose ẹ̀? Kí ló tún ṣẹlẹ̀? Ọ̀gá, ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tèmi personally, ó ju ojú tá a fi ń wò ó jù lọ. There is something behind it tó ń ṣẹlẹ̀, because tó bá tún ṣeé ṣe káwọn legal team tí wọ́n represent ìjọba kí wọ́n tún oppose pé kí wọ́n gbàgbé wọn, ṣe rí pé ó ju ojú tá a fi ń wò lọ. Now, gbogbo ìwé ìròyìn pátápátá ló ti gbé news yẹn, gbogbo ìwé ìròyìn pátápátá ló gbé. Ṣùgbọ́n bí tí màá ti sọ̀rọ̀ lónìí, ẹ já lo ìwé ìròyìn Vanguard, Nigeria Vanguard. Ó lè rí yẹn mọ̀ bẹ́ẹ̀ tẹ̀ wá lé ẹ má máa rí, ó lè rí yẹn. Wọ́n ní Ìbàdàn stampede, Ọ̀yọ́ legal team opposes bail application for Naomi and Oríyọmí. Òun náà ni mo gbé síbẹ̀ yẹn kẹ́ ẹ lè rí ibi tá a ti rí ròyìn. Gbogbo ìwé ìròyìn ló ti gbé, Punch gbé, gbogbo àwọn major daily papers, gbogbo wọn ló ti gbé ròyìn yẹn. Now, màá gbìyànjú láti ka àwọn nǹkan kan jáde, màá gbìyànjú láti ka àwọn nǹkan kan jáde ní tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ yẹn lónìí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bọ́n bàbá tí mo ń sọ, olóore ò ní kú sípò kà láéláé, kò ní kú sípò kà. Láti bẹ̀rẹ̀ àdẹ̀ ní kí gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n má ṣe investigation, but n táwa ń sẹnu fún, táwa ń pariwo ni wípé investigation wọn should go to the government offices, should go to local government, should go to state government, torí àwọn èèyàn kan wà mẹ́ẹ̀ tí wọ́n kùnà ojúṣe wọn. Ìyẹn là nígbà inú mi dẹ̀ dùn lánàá, gómìnà ní àwọn fẹ́ follow rule of law. Ètò tá a ṣe lánàá yẹn lágbára. Àwọn èèyàn pè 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 pè, a tún parí ètò tán, àwọn èèyàn tún pè mí. Gbogbo ẹ̀ tí mi ráyè gbé kọ́ yẹn, má bínú, because kọ́ mélòó ni mo fẹ́ gbé. Di òru, di àárọ̀, àwọn èèyàn sì ń pè. Ẹ mọ̀ pé mo pèrè kan lánàá pé ṣé ìjọba ṣẹ̀ṣẹ̀ jí ni wípé rule of law máa ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́? Torí mo rántí ìgbà tán láwọn foreigner tí wọ́n kó bọ́ǹbù sílé, tí gbogbo ilé tí wọ́n bàjẹ́, tí wọ́n pa àwọn èèyàn, tí wọ́n bà dúkìá jẹ́, rule of law wà gbà yẹn. Àgbọ̀ gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ ní òkè òkun, rule of law náà wà gbà yẹn, rule of law ò ṣiṣẹ́. Orí ti ẹ wò ó lágbára jàre, ó lágbára. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi pe àwọn èèyàn wa wọlé. Ẹ bó kàn tiẹ̀ jẹ́ group kan, ẹ bá wa jù sí, kì bá jẹ́ contact kan lórí WhatsApp yín, ẹ bá kì bá tẹ̀ lórí Facebook lẹ́tí lè bá wa share, ẹ sábà wa share káwọn èèyàn wa mọ̀ wípé àti dé. Torí mi ìfẹ́ ká pẹ́ pàápàá, kákan sáré fún wa ní update àwọn nǹkan tó ṣẹlẹ̀. Mo dẹ̀ tún gbọ́ náà, gọ́ọ̀nà náà tún sọ̀rọ̀ wípé Àwọn bandit ti ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Èmi kọ́, even ó wà ní gbogbo pépà náà ló ti gbé. Governor gẹ́gẹ́ ló sọ, Governor Ṣèyí Mákindé. Governor Ṣèyí Mákindé sọ, wọ́n ní ibi táwọn lọ lodge sí nígbà táwọn fẹ́ ṣe birthday àwọn, wípé just 2 kilometre away to ibi táwọn lodge sí, pé ibẹ̀ ní camp àwọn bandit, wípé àwọn bandit tí wọ́n lé nílé Haúsá náà, pé wọ́n ti ya wá sínú Ìbàdàn. Ẹ̀yẹ èèyàn, ojúlá kan fi sáà gbọ́dọ̀ má sọ ilé yìí o. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbọ́ fèrè fèrè ládùúgbò yìí, ẹ tètè, ibi tẹ́ bá yẹ kẹ́ contact, ẹ tètè contact. Wọ́n náà bá àwọn bandit ya, wọ́n ti ya wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà gẹ́gẹ́ ló sọ ọ́. Ṣe mọ̀ pé òfin jẹ́ kó yé wa pé àwọn ni chief security ìpínlẹ̀ wọn? Òun náà là ń sọ lórí ọ̀rọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yẹn, tí wọ́n ti tẹ àwọn èèyàn pa, pé kò yẹ kó ṣẹlẹ̀, tó wáyé pé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbọ́. Mo ti rí oríṣiríṣi àwọn èèyàn kan tí wọ́n ń sọ̀rọ̀. Àwọn èèyàn kan sọ̀rọ̀ kan pé tó yẹ kí ìjọba ṣe ni wọ́n ṣe yẹn. A ní kí ìjọba ó má prosecute, a dẹ̀ ní kí wọ́n má, báwo la ṣe ń sọ, kí wọ́n má ṣe investigation, ṣùgbọ́n investigation yẹn gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ilé ìjọba, ìyẹn bóyá láti government house ni. Bí nǹkan tèmi tẹnu ní change lórí ẹ̀, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti àwọn offices ní government house, Commissioner of Women Affairs. Investigation gbọ́dọ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀ tó ráàrí wọn, Queen Naomi, tí wọ́n lọ síbẹ̀ yẹn, tán dẹ̀ welcome wọn dáadáa. Likewise àtàwọn offices kọ̀ọ̀kan tí ọ̀rọ̀ yẹn involve, kì í wá ṣe state nìkan, àti local government. Ṣùgbọ́n tán bá kàn sọ wípé àwọn èèyàn mẹ́ta yìí làwọn fẹ́ wojú mọ́, ẹ mọ̀ bí ìgbà téèyàn dojú kọ nínú pé alágbájá ó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀, this is an opportunity láti gba revenge, kémi náà lo opportunity tí mo ní láti fìyà jẹ. Ìyẹn làwa ò fẹ́. Adẹ̀bá gbogbo ìdílé tí wọ́n pàdánù èèyàn kan, a bá wọn kẹ́dùn. Àní rírú ẹ̀ mọ́. Ọlọ́run yóò tù yín nú. Ọlọ́run nìkan ló lè tù yín, because kò sí story tá a lè sọ. Kì í ṣe nǹkan tó dáa kéèyàn ó pàdánù ọmọ, ọmọ ìdí sí ọmọ lójú ayé èèyàn, kí ó wá mọ̀ gbà. Kì í ṣe nǹkan gidi. Gbogbo ẹ̀yin òbí yẹn, Ọlọ́run yóò tù yín nú. Kíjọba sì tún gbé investigation wọn dé ọ̀dọ̀ àwọn òbí tí wọ́n ń ju ọmọ. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn, very clear. Tó bá ṣeé ṣe kóbi ó ju ọmọ ẹ̀, ẹ̀ rí pé òbí yẹn criminal ni. Yes, ká dẹ̀ jẹ́ ká mọ iye àtọ́ àwọn òbí yẹn gẹ́ tí wọ́n pàdánù, kí wọ́n list orúkọ wọn jáde, ká mọ̀ wọ́n. Sáwọn ọmọ ẹ̀yẹ, ṣé wọ́n jù bẹ́ẹ̀ lọ, àbí wọ́n àbí iye yẹn ni, àbí wọn tó bẹ́ẹ̀? Again, a gbọ́dọ̀ ní accurate figure of nǹkan tó ṣẹlẹ̀. Investigation yẹn, ó gbọ́dọ̀ mú gbogbo yẹn jáde. Ṣùgbọ́n tó wáyé pé èèyàn mẹ́ta náà sáà lọ sáà wojúmọ́, èèyàn dẹ̀ ti a jẹ́ pé nǹkan mìíràn ó ti wọ̀ nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ bá ń pè àwọn èèyàn wọlé, ẹ bá ń ṣe ètò yìí. Now, ẹ já bẹ̀rẹ̀, kí n sáré ka àwọn nǹkan kan fún yín bí lórí ìṣẹ̀lẹ̀ àbí lórí tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí. Ìbàdàn stampede: Ọ̀yọ́ legal team opposes bail application for Naomi and Oriyomi. Bí ìwé ìròyìn Vanguard báwọn ṣe kọ tiwọn nìyẹn. Wọ́n ní as the court adjourned the case till January 13. Now, bail application tí Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal táwọn agbẹjọ́rò wọn gbé lọ sí high court lẹ́nìí, wọ́n padà sún síwájú ni o. Wọ́n sún síwájú látàrí wípé àwọn tìjọba, àwọn náà wọ́n kò sì pé no, kọ́mọ̀ fún wọn. Gómìnà sì sọ pé àwọn ò tako kí wọ́n gba bail wọn. Èwo la fẹ́ gbàgbọ́ báyìí? Kí wá ló tún wá fà tí wọ́n tó fi ń oppose ẹ̀? Now, ẹ jẹ́ n tẹ̀síwájú. The legal proceedings surrounding the tragic stampede at the Islamic High School, Ibadan, took a pivotal turn today as the Oyo State legal team, led by Attorney General and Commissioner for Justice Abiodun Aikomo, bí Aikomo sí ní èmi ìmọ̀ orúkọ ẹni ìbá pè dáadáa, mọ́ bínú. Now, oppose a bail application filed on behalf of the defendants. Who are the defendants? Alhaji Oriyomi Hamzat, Queen Naomi àti principal. The case involved Queen Naomi Silekunola Ogunseyi, the former wife of the Ooni of Ife, popular radio broadcaster Oriyomi Hamzat, and school principal Abdullahi Fasasi. The tragic incident has attracted significant public attention due to the loss of 35 lives and numerous injuries sustained during and Overcrowded funfair event late 2024. The defendant, who organized the event, faced charges of negligence and endangering public safety, which led to the deadly stampede. Now, during the hearing on Tuesday, which is today, at the Oyo State High Court, the defense team argued for bail, asserting that the accused posed no flight risk and were fully committed to cooperate with investigators. Àwọn agbẹjọ́rò tó jẹ́ ti Alhaji Oríyọmí Hamzat àti ti Queen Naomi, àwọn ni wọ́n bá adájọ́ sọ̀rọ̀ wípé ẹ wá, àwọn client wa, àwọn tí ẹ fẹ̀sùn kàn pé àwọn ni wọ́n fa wàhálà tó ṣẹlẹ̀, tẹ̀yàn pa tó fi ṣẹlẹ̀, wípé àwọn èèyàn yìí kì í ṣe ẹni tó lè sá lọ. Wọ́n dẹ̀ ṣe tán, àwọn tó ready láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ni wọ́n, kí ìwádìí tíjọba láwọn fẹ́ ṣe kó lè kéṣẹ jáde. Kò síbi tí wọ́n ń sá lọ, wọ́n wà ń lù, public figure ni wọ́n, ẹni táwọn èèyàn mọ̀ ni wọ́n, ìbú wa náà fẹ́ sá lọ. Ó jẹ́ nǹkan tí àwọn agbẹjọ́rò Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi àti principal yẹn, ìyẹn Abdullahi Fasasi, tí wọ́n sọ níwájú adájọ́ ilé ẹjọ́ High Court lónìí nílùú Ìbàdàn. Now, in response, Barrister Aikomo, ìyẹn Attorney General and Chief Justice of Oyo State, òun ló wá dìde, strongly opposed the motion, emphasizing the severity of the charges and the importance of the ensuring justice for the victim and their families. Now, ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà tó tún jẹ́ Commissioner for Justice, Attorney General nípínlẹ̀ Ọ̀yọ́, ó dìde, ó oppose bail application yẹn. N tó wá sọ rí, ó nítorí bí ọ̀rọ̀ yẹn bó ṣe gbẹlẹgẹ́ tó jẹ́ pé àwọn charges tí wọ́n fi tí wọ́n àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n pé nǹkan tó lágbára ní, torí àwọn ìdílé àwọn èèyàn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, wípé òun ò ní fọwọ́ sí kí ilé ẹjọ́ kó gba onídùúró wọn pé kí wọ́n mọ wákàtí lé wa máa jẹ́jọ́. Ẹ má dẹ̀ gbàgbé bí nǹkan tí mo sọ síwájú. Ẹ má jẹun kó má dà pé mo ń múra àròsọ. Ẹ jẹ́ kí n, ẹ má bínú, ẹ jẹ́ kí n kàn take wa back, because gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ, a gbọ́dọ̀ mọ fi evidence tí kó má dàbí pé àròsọ là ń sọ. Ẹ jẹ́ á gbọ́n tí gómìnà sọ lánàá. Ẹ jẹ́ á gbọ́n tí gómìnà sọ lánàá.
Innocent souls were lost. Ọlọ́run ní jí ká rírú ẹ̀ mọ́ ní Ọ̀yọ́ State o. Quite a number of people, they've been reaching out to me saying, "Oh, this thing happened in Anambra State. It happened also FCT. Nobody went to jail. Why is it in Oyo State that some people are going to jail?" I said, "Well, Oyo State is not Anambra State. And no matter how highly placed, justice must be done." Judiciary 1B, it's in their court. If you think you can grant a bail pending the trial, I don't have anything against it. But trial, the people must go on trial. Were lost. Ọlọ́run ní jí.
Ẹ ti gbọ́n tí gómìnà sọ. Now, ohun tí gómìnà sọ nìyẹn lánàá níbi ìpàdé ìta gbangba èyí tí wọ́n ṣe, wípé aláwọn judiciary bẹ́ẹ̀nbẹ́ẹ̀ yẹn, pé tí wọ́n bá fẹ́ gba bail wọn, àwọn ò oppose, àwọn against ẹ̀. Ṣùgbọ́n lè ní sìn, ẹ dẹ̀ má gbàgbé nǹkan kan pé Attorney General tí ó ń gbẹnusọ fúnjọba, òṣìṣẹ́ ìjọba ni wọ́n. Kò sí nǹkan tí wọ́n lọ sọ́mbẹ̀ yẹn tí gómìnà onímọ̀ nípa ẹ̀ get náà. Bí kí n ní lọ́ọ̀yà ń sìn ká pè yẹn lẹ́jọ́, ṣé bí gbogbo nǹkan tí lọ́ọ̀yà bá fẹ́ sọ, at least ẹn tó jẹ́ olùpẹ̀jọ́ tó lẹ́jọ́ gangan, wọ́n máa gún gbọ́, àbí? Náà ṣùgbọ́n lè àwọn legal team ìjọba, wọ́n oppose application. Now, ẹ wá jẹ́ kí n tẹ̀síwájú. Justice Kamorudeen Olawoyin, presiding Over the case, acknowledged the high stakes and public interest involved. After considering arguments from both sides, Justice Olawoye adjourned the ruling on the bail application till next Tuesday, January 13, leaving the defendant's fate uncertain. Now, ẹ̀yìn adájọ́ ó gbọ́rọ̀ lẹ́nu tàwọn ìjọba, ó dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu ti lọ́yà Alhaji Oríyọmí àti ti olórí àti ti principal. Wọ́n wá ní àwọn sún ìgbẹ́jọ́ àwọn o sí ọjọ́ 13, pé ọjọ́ yẹn gangan làwọn ó gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹ̀ pé ṣáà fún wọn bail o àbá ní fún wọn bail. Ṣùgbọ́n gómìnà sọ̀rọ̀ lánàá pé àwọn ò ní against ẹ̀ ẹgbẹ́ tí wáyé tàfi wá ń delay, ṣé delay tactics? Ok, mi ò bá ilé ẹjọ́ sọ pé adájọ́ lè ṣe tó wọ̀n ẹgẹ́ ẹjá fi yẹn lẹ́bẹ̀ẹ́ lórí aspect yẹn. Now, he reiterated his commitment to upholding the rule of law and refraining from any interference in the proceeding. Ìyẹn gómìnà nìyẹn o, ìyẹn gómìnà nìyẹn o. Ẹ̀ máa gbọ́ o. It will be recalled that Governor Seyi Makinde had previously stated that justice must prevail in the case while speaking at the annual interfaith program to mark the resumption of work at the state government secretariat. He reiterated his commitment to uphold the rules of law and refraining from any interference in the proceedings. Nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí nìyẹn. Èmi kàn tẹ̀sí rò pé lẹ́ni ìgbà pẹ̀lú nǹkan tí gómìnà kan tiẹ̀ sọ lánàá yẹn pé wọ́n á fi Alhaji Oríyọmí ó padà sílé lónìí, wọ́n á lè sun àlàáfíà, Queen Naomi náà ó padà sílé, principal náà ó padà sílé láti lọ fojú kẹ́bí wọn, ṣùgbọ́n ò rí bẹ́ẹ̀. Now, oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n tún wá ń sọ oríṣiríṣi. Ah, ó case yìí kì í ṣe nǹkan tí wọ́n kàn gbọ́dọ̀ handle anyhow, torí ojú gbogbo ayé ló ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn èèyàn ní diaspora, ojú wọn ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn tí ń bẹ ńlé, ojú wọn ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ojú wọn ń bẹ lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n nǹkan kan táwa sì ń tẹnu mọ́ lórí case kò change, kò change. Tẹ bá gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Alhaji Oríyọmí sọ àti ti Queen Naomi àti ti principal, nǹkan táwọn lọ́ọ̀yà wọn sọ ni pé àwọn èèyàn tí ẹ fẹ̀sùn kàn, tọ́rọ̀ wọn wà níwájú ilé ẹjọ́ yìí, kì í ṣẹni tó lè sá, kì í sáwọn tó lè sá lọ, àbí igbó kẹtẹ lọ fẹ́ sá lọ. The highest thing wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ wọn, kí wọ́n ní kí wọ́n fi international passport wọn kí wọ́n filẹ̀ àtàwọn document kan ẹgbẹ́ tí ò ní gbà wọ́n láàyè. Ṣùgbọ́n àmọ́ ibo làárẹ̀, ibo lórí Yọmí fẹ́ sá lọ, ibo ni Queen Naomi fẹ́ sá lọ, ibo ni principal fẹ́ sá lọ? Ṣùgbọ́n àwọn ìjọba láwọn pé no, kọ́mọ́ gbà bail wọn. Ṣùgbọ́n ilé ẹjọ́ ti sọ̀rọ̀ wípé 13 of this month, ọjọ́ wo ló bọ́ sí ẹ? Ṣé Tuesday ní àbí Monday? Ẹ má bínú ẹ̀yin èèyàn, ṣé Tuesday ní àbí Monday? Jẹ́ ìrànṣẹ́ owó létí pé ọjọ́ yìí ni wọ́n tó padà sórí ìgbẹ́jọ́ yẹn o, tí wọ́n ó tí ilé ẹjọ́ wá decide bóyá wọ́n á gba bail wọn ni o àbí wọn ò ní gba bail wọn. Monday 13th, ìyẹn Monday tó ń bọ̀, ó di Monday tó ń bọ̀ báyìí, ìyẹn ní ọ̀nà 13. Ohun tí ilé ẹjọ́ sọ ó nìyẹn lórí ọ̀rọ̀ wọn. Àwọn èèyàn comment ń bí, inú ń bí àwọn gómìnà ní gbọ́dọ̀ máa ka àwọn comment tí ń bẹ bí. Mo rí i pé ara ń ka àwọn èèyàn, inú ń bí àwọn èèyàn lórí ọ̀rọ̀ nítorí ẹ̀ jẹ́ kí inú máa bí àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí pọ̀, ó pọ̀. One of the reason why tí inú fi ń bí àwọn èèyàn tó pọ̀ lórí ọ̀rọ̀ yìí, àìmọye ìpéjọpọ̀ olóṣèlú tán ti tẹ̀ èèyàn pa, kò mọ̀ sẹ́ni tí wọ́n hold responsible. Àmọ́ gbọ́pọ́ mọ̀ rẹ́ nìkan lẹ̀ wọ́n nítorí ẹ̀. Àìmọye, mo rántí ìgbà kan náà táwọn immigration, yes, immigration ni, tí wọ́n náà fẹ́ gbà yàn ṣiṣẹ́ l'Àbújá gbà yẹn. Ẹ wá dúró àwọn èèyàn tó kú ní stadium yẹn, àmọ́ gbọ́ pín wọn, àmọ́ ní wọ́n take èèyàn kan responsible. Gbogbo àwọn èèyàn lọ gbogbo oríṣiríṣi, ṣùgbọ́n gómìnà ní rule of law làwọn fẹ́ lò, rule of law nípínlẹ̀ Ọ̀yọ́ lórí case. Ó lágbára, ẹ̀yin èèyàn. Ẹ̀hẹ́n, mo dẹ̀ sọ nǹkan kan náà lẹ́ẹ̀kan.
Wọ́n láwọn bandit ti ya wọ̀ pínlẹ̀ Ọ̀yọ́ o. Governor gangan fúnra wọn ló sọ o. Ẹ̀yin èèyàn, ojúlá kan fi ń sọ́rí o. Ṣùgbọ́n láwọn oṣù gbogbo tágbára wọn bá ká pé gbogbo wọn làwọn ò lè padà, pé àwọn bandit tí wọ́n ń kó náà bò lókè ọ̀yà lọ́hùn, pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ni majority wọn sá wá o. Ẹ̀yin èèyàn, ẹ kíyèsára o nípínlẹ̀ Ọ̀yọ́ o. Orí wa ò ní gbàbọ̀dé lọ́nà ọdún tuntun yìí, àní lójú ẹkún àsì ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe. Mo gbà ládùúgbà Aláàjì Oríyọmí, Ọlọ́run ó kó wọn jáde, Ọlọ́run ó yọ Aláàjì jáde, yóò yọ Queen Naomi jáde, yóò yọ principal jáde. Àwọn ẹbí tó ṣe pàdánù ọmọ náà, Ọlọ́run ó tù wọ́n nù. Ṣùgbọ́n gbogbo àwọn òbí tí wọ́n jẹ̀bi, ẹ kíjọba ó gbé investigation lọ́dọ̀ tiwọn náà o. Investigation gbọ́dọ̀ lọ́dọ̀ àwọn ìyá tí wọ́n ń du ọmọ. Ó yá, èyí tí ẹ bá ní tẹ́ fẹ́ sọ, torí mo ti sọ mí nípẹ́ lórí ètò yìí, mo kàn mọ́mọ́ fẹ́ fún wa ní update ibi tí ọ̀rọ̀ yẹn tó dé dúró ni. Ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wá, ẹ pè wá nígbà tá a wà lórí ètò báyìí, torí tá a bá ti kúrò lórí ètò, a ní lórí ọ̀fẹ́ láti gbé ìpè kankan mọ́ pertaining to the program. Kí lẹ̀yin rí sí i? Ìjọba ní, gómìnà ní lánàá pé àwọn ò tako ẹgẹ́t, pé kò sí tó kà wọ́n tí judiciary bá rí i pé ó normal lójú wọn láti gba bí wọn, pé àwọn ò against ẹ̀, ṣùgbọ́n táwọn dúró lé lórí ni pé rule of law, pé wọ́n gbọ́dọ̀ jẹ́jọ́. Ṣùgbọ́n lè ní sìn, àwọn legal team ìjọba náà ló tún against ni wọ́n tún oppose ẹ̀. Ṣé bọ́ọ̀lù ẹ̀ ń wò gbàgàdà gbàgàdà yìí? Gbogbo ìwé ìròyìn pátá ló gbé pé àwọn agbẹjọ́rò ìjọba o, kódà Attorney General nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn gangan ni wọ́n léwájú àwọn legal team, àwọn ni wọ́n léwájú. Wọ́n sì tún wá oppose bail wọn kó tó ti pé wọ́n tún wá sún sí Monday tó ń bọ̀, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀. Kí wá lè yẹrí sí gbogbo tó ń ṣẹlẹ̀? Ìpè tí ń wọlé, ẹ̀já sáré gbé ìpè bíi mélòó kan kó tó di pé àpò lórí ètò. Ò ń bọ̀. Hello.
Hello, sir.
Yes, ma.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ ma.
Fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín ma.
Ṣé nǹkan tí mo fẹ́ sọ? Mo fi ọjọ́ tó bàbá máa gbẹ̀mí mi, mo fi búra, àárín mo fi búra, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ṣẹ́rí, they have to change my blood pressure medication. One year hour. Láti on the 18 yẹn, blood pressure mi kàn fluctuate. Kí ni wọ́n ti gbọ́? Wọ́n ní olóore kò ní kú sípò ìkà.
Bẹ́ẹ̀.
Ṣé wá tí mo fẹ́ tó gba àgbáyé mọ kinní kan? Gbogbo ta bá ń ṣe, ká máa rántí ọjọ́ tó bá máa sọ pé yes, tí àkàrà ìlú máa dé tó máa ní ó yá, ká máa rántí ọjọ́ ẹsẹ̀ 6. Ká lè máa rántí pé a bí àwọn ọmọ sáyé, kò sí ní àwọn ọmọ wa máa jẹ nínú tá a ṣe láti generation wa down. Ṣẹ́rí, ẹ má jẹ sọ mí láti on the 18 báyìí bí mo ṣe wà ní máa 70. Omi ò lè ṣe kó má bọ́ lójú mi.
Àmà ẹ jọ Ẹ take it easy o, ẹ ṣe gbọ́ ma.
Bí àwọn ọmọ mi. Ọmọ tèmi ṣòtìlẹ́yìn ẹni tí àdè lè mú ṣe wọn pé Dáfídì òun àti Gòláyà tí mo kà ní primary school kan, Muslim ni mi ò kọ́ sí ẹ̀ ẹ̀ ni mo lọ. Ọlọ́run jà fún, Ọlọ́run tó jà fún Moses, ìyẹn Musa, òun àti Fáráò náà, òun àti Fáráò, á jà fún àwọn Oríyọmí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ọlọ́run ọba lọ́lọ́ba máa jẹ́ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run kò sí nǹkan míì. Ṣọ́ọ̀rọ̀ ẹ̀dá kan darí láàmú káàkiri máa ya sílé kiri ni. Ọlọ́run máa jà fún wọn.
Àmín.
Ọlọ́run máa fi ojú àṣebi, ó máa fi wọn. Ọlá ẹwọ́n lójú mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lá ọba ní pé lẹ́fìdè látọ̀dọ̀ yìí tí mo ti sọ ẹkún, ó máa já wọn sílẹ̀, á fi ojú àṣebi, ó máa fi wọn. Ṣé ẹni tí a lè mú, Ọlọ́run ló ń fà lé lọ́wọ́. Tó bá fẹ́ kọ́ lọ pa wọ́n, kọ́ lọ pa wọ́n. Tó bá wọ́n kọ́ release wọn.
Wọn kàn tiẹ̀ lè pa wọ́n.
Tó bá wọ́n kọ́ lọ pa wọ́n.
Wọn lè pa wọ́n.
Ọwọ́ Ọbásanjọ́ mọ̀ fún òun lè rú láìmọ̀ ìgbà tó rú Nàìjíríà. Wọ́n mú kọ́kọ́ Abacha pé ọkọ̀ fẹ́ wá sign paper ẹ̀ ni. Kó tó di pọ́n náà sọ pé rárá, kò ń ṣe wọn.
Ẹran fún wọn. Bọ́lá ọba ṣe ṣe nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ fóun náà, á bá mi ṣe fún Oríyọmí, á ṣe fún Naomi, á lè ṣe fún Pàtàkì. Gbogbo àwọn tó wà nínú àwọn Nàìjíríà pátápátá, Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni, mo bẹ̀ ẹ́ ni, ṣé bẹ̀ ní wákàtí 5 mi ti bá ti kírun tán. Torí àìmọye àwọn tí wọ́n mọ́ tí wọ́n mẹsẹ̀ náà wà nínú ẹ̀wọ̀n Nàìjíríà. That is not a system. Ìyẹn ò ṣe system. Nigeria is not functioning at all. Kò sí tó jẹ́ Nàìjíríà ti kí ló dé, kí ló ṣe? Ṣé kó rẹ lọ́fẹ̀ẹ́ ṣe táwọn ni wọ́n pa àwọn ọmọdé yìí ni? Wọ́n náà máa ṣe nǹkan lọ́la, ẹ ti lọ sùn bẹ̀. Ẹ wá tí wọ́n máa ń sùn bẹ̀ nìyẹn. Ẹ tún ti lọ dúró sí ibẹ̀ yẹn before 10 o'clock kan sọ fún yín, kí ló dé? Ṣé yóò lè ṣoore mọ́ Nàìjíríà ni? Èmi ò sí Nàìjíríà táwọn, ó lè ti sọ àwọn tí mo fi wo pension mi help, mi ò help wọn mọ́ wàhálà.
Ah.
Màmá lọ sí ìlú.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ìta.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀.
Tó bá lọ fún ẹ ṣé tí bá lọ fún wa, màmá kó mi dání. Ọ̀ tí bá lọ sí ìlú ọkọ mi méjèèjì, màmá lọ fún wọn ní owó níbẹ̀, màmá ra nǹkan fún wọn.
Ah.
Nàìjíríà kò tẹ́ bá ṣòro fún wọn, owó yẹn gan tó fi ń ṣèkà fún yàn.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, madam. Mummy,
Abroad for a very long time.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Àwọn tó mi jókòó sí. Mi lè ṣe láti 1977 tí mo ti kó Nàìjíríà, tí mo ti kó Nàìjíríà lẹ́wọ̀. Àwọn kú mi lè ṣe má lọ sí Nàìjíríà every year. Mo ti ní Nàìjíríà to this stage like 70 years, mo ti ní rárá o, torí nǹkan tó ṣe fún mi níbẹ̀. Oore ni mo ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, oore ni mo ṣe. Wọ́n fẹ́ gba ẹ̀mí mi tógúntógún. Tógúntógún, wàláì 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 tàláì tí wọ́n fi lálẹ́ àgbà rọ́bì káàkà tí mò ń gbé orí mi wọ̀ lójoojúmọ́. Àbí ní every year tí mò ń gbé orí mi wọ̀ ní ọdọọdún. Bẹ́ẹ̀ ni, oògùn wọ́n tún ṣe òògùn sí mi. Gbogbo nígbà wọn lọ sọ̀dá òògùn sórí ẹ̀. Mo tún máa ń tajà, máa lọ sí ìmọ̀ lọ sí ìmọ̀ lọ sí wọ́n tún oògùn yìí náà ni mọ̀ àwọn tó yẹ tó fún àwọn tó ṣoògùn sí yàn. Ìgbà tí mi ò rẹ̀ ti jókòó ìpè àárín àwọn náà dà òun kò mọ̀ ẹ́ pé ẹjẹ́ yóò lè mú Ọlọ́run bá lè máa ń fà wọ́n lé, Ọlọ́run bá lè máa ń ṣèdájọ́ lójú ayé yìí. Ẹ jẹ́ kí wọ́n lo agbára wọn. Ó tún máa sọ́lẹ̀ kan pé kọ́ máa gbọ́. Ẹ lọ pa wọ́n, ẹ lọ jẹ wọ́n, kọ́ lọ pa wọ́n, kọ́ lọ jẹ wọ́n.
Wọn kàn tí ẹ lẹ wọn lè pa wọ́n.
Ìlú àwọn fámà láti bá Ọlọ́run ọba, Ọlọ́run ọba, Ọlọ́run ọba máa jẹ́ ọba tó jẹ́ láwùláwà láwùwá táyé lábìlá ìlà ìlàjì, kò sí Ọlọ́run míì, Ọlọ́run ikàn náà ni. Gbogbo ọ̀fẹ́ káwọn ará Nàìjíríà yìí ṣebíṣebí, àwọn ṣebíṣebí ní Nàìjíríà kọ́ wọ́n sí ọjọ́ kan, ọjọ́ kan, ọjọ́ kan tó yẹ kó ọjọ́ náà máa kan, ó lè máa dùn. Ìwọ̀nba lẹ tó máa dùn fún ọ̀pọ̀ tó yẹ kó máa kọ́ fún àwọn ọlọ́pọ̀ sílùú Nàìjíríà pẹ̀lú ìka wọn kọ́ máa ṣe lọ. Oríyẹmí ò ṣẹ̀wọ̀n, Naomi ò ṣẹ̀wọ̀n, Fàtàtì ò ṣẹ̀wọ̀n. Tó bá tẹ̀ ṣe mistake, ẹ máa já wọn wọ́n nìyẹn, ẹ máa fọ́ ní probation ni. Yóò kẹ́ wá tì wọ́n mọ́lé, kẹ́ máa fi wọ́n ṣe kínní. Ẹwọ́n wọn tó sọ fún bẹ́ẹ̀dì yẹn náà, ọmọ yẹn náà, mo wo kínní ẹ̀ lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ bàbá àwọn wọn ti wá bá wọn, ó lóun ò gbẹ́ díye ọkọ̀pẹ́ Nuru Adeleke, òun ló yọ ọmọ yẹn síta.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ̀dájọ́ ikú, ẹ̀dájọ́ ikú, táwọn èèyàn dájú kọ́ńtà ikú tọ́mọ lọ́mọ tó bá ṣe wá jẹ́ nìyẹn. Ṣé àwọn tó ń dówó Nàìjíríà wọ́n ṣe dájọ́ ikú fún wọn?
Àwọn èèyàn kò sẹ́jọ́ kú, kò sí.
Wọ́n ṣe dájọ́ ikú fún wọn, ẹ̀kọ́ lórí burúkú ní sísẹ̀mù Ọlọ́run. Wọ́n ṣe dájọ́ ikú fún wọn.
Mọ́mí wa, ó lágbára jàre, kọ́lọ̀ sọ wa.
Ní agbára ọ̀rọ̀ gbogbo àwọn tí wọ́n mọ́wọ́, tí wọ́n mẹsẹ̀, tó dà sẹ́wọ̀n, tó fìyà já àwọn ẹni ẹlẹ́ni, tí wọ́n gba agbára lọ́wọ́, tó sọ wípé táwọn ọmọ àwọn tí bàbá wọn bá ní power, wọ́n máa mú ọmọ míì, wọ́n máa fi rọ́pò wọn, àyẹ̀wò tí wọ́n jáde. Ẹ̀jẹ̀ pa ọmọ ọlọ́mọ, àwọn tí wọ́n mọ́ tí wọ́n mẹsẹ̀ lágbára ọlọ́ọ̀bà. Ẹjọ́ wọn máa bí àwọn tó ń ṣe aburú ní Nàìjíríà. Ẹ̀jẹ̀ àwọn ọlọ́mọ tó ń tà sílẹ̀ tí wọ́n mọ̀ tẹ̀, tó dé sínú agodo, tó dé sínú ẹ̀wọ̀n, tó fi àjẹ wọn, ẹ̀jẹ̀ wọn máa bí àwọn tó dá gbogbo wọn síbẹ̀. Ọlá ọlọ́run bá fi jọ ọlá ẹgbẹ́ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run kò sí nǹkan mi.
Ẹ ṣé mà.
Ọlọ́run pẹ̀lú yọ̀ǹkú.
Yes, ma.
Ọlọ́run fi yín sílẹ̀.
Àmín mà. Àmín mà.
Orí yóò ní gbà bọ̀dé, orí ní gbà bọ̀dé.
Àmín mà. Àmín mà. Àmín mà.
Orí ẹ̀rọ kò ní gbà bọ̀dé, wọ́n ní wọ́n ṣe ọ̀rọ̀ ọ̀hún gan.
Àmín.
Lágbára ọ̀rọ̀ táwọn tá ò mẹsẹ̀ kò ní dí ọ̀rọ̀ sí wa lọ́rùn.
Àmín.
Oore wa kò ní dábúrú, kò ní dìkà sí, kò ìkà ò ní rí kí ṣe fún wa, burú ṣe fún wa.
Àmín. Àmín, àmín.
Ọlọ́run á wà pẹ̀lú yín sà.
Yes ma, ẹ ṣé mà, ẹ ṣé mà. Ó lágbára. Èèyàn kan ń béèrè pé nọ́mbà wo la fi ń pè. Nọ́mbà tẹ́ máa fi pè ó ló wà lójú screen yẹn. Nọ́mbà tẹ́ máa lò tẹ́ fi pè òun lẹ̀ ń wò lójú screen yẹn.
Ó yá, èyí tẹ́ bá pè wá, ẹ jẹ́ máa ṣe kánmọ́kánmọ́ ká lè fi àyè gba àwọn èèyàn tó pọ̀ láti dá ṣètò láti pè wá. Ó yá, èyí tẹ́ tó fẹ́ dá ṣètò, ojú òpó yẹn ti ṣí sílẹ̀, ẹ máa pè. Àwọn ní àwọn agbẹjọ́rò ìjọba olè ń wò gbàgàdà gbàgàdà yìí. Wọ́n oppose bail o, pé ẹ mọ́ fi wọ́n lẹ̀ o, ṣùgbọ́n adájọ́ ti ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ìdájọ́ yóò wáyé lórí pé bóyá kán gba onídùúró àbí kán má gba onídùúró. Hello? Hello?
Hello, mi. Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ o.
Mo fẹ́ dá ṣètò ni.
Ó yá, ó yá, ẹ ti wà lórí ètò, ẹ dá sí.
Wọ́n ń pè é láti ìlú Benin.
Ẹ ó yá, ó yá, ẹ dá sí, ẹ dá sí ètò, ẹ ti wà lórí ètò.
Ok, nǹkan tó mo fẹ́ pàkíyèsí sí lọ́rọ̀ lórí ọ̀rọ̀ Oríyọmí yẹn fà. Ṣé ẹ mọ̀ yí pé ìgbà tí Oríyọmí ṣe program kan, program tó ṣe pẹ̀lú hospital, ó tún ṣe program pẹ̀lú hospital Mọ̀lẹ́ ní ọmọ bẹ́ẹ̀.
Ẹ ok, mò ń gbọ́ yín. Ẹ kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ sà? Ẹ ti já, ẹ tún àpò padà. Ẹ nọ́mbà tẹ́ pè wá sí kò lẹ́ ń wò yín lójú screen yín. Ẹ pè wá láàrin bí ìṣẹ́jú díẹ̀ ta ní ká fi gba ìpè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fẹ́ dá sọ̀rọ̀. Ẹ ohun tí ó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ní Ìbàdàn stampede, Ọ̀yọ́ legal team opposes bail applications for Oríyọmí, Naomi àti Principal Fasasi. Ìpè tí ń wọlé o, ń jára wọn ni. Hello?
Hello.
Yes, sir.
Ẹ̀kọ́ ọ̀dọ́.
Ẹ kúrò lẹ́ sà.
Ọdún àrẹ̀kú àrẹ̀kú ìlú ẹ̀rọ aṣọ́pọ̀ ẹ̀rọ.
Àmín sà. Ó yẹ go ahead, sir.
Mo gbọ́ àwọn ètò contribution àwọn èèyàn as regards incident tó ṣẹlẹ̀ n'Ìbàdàn. Ọlọ́run jẹ́ ká rí rẹ̀ mọ́.
Àmín, àmín.
And àwọn parents tó ṣẹlẹ̀ sí ní àwọn òbí tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á fún wọn ní what it takes to bear their loss.
Amen, amen.
People fail to understand one thing. The difference between I love someone and love. Òfin yàtọ̀, ẹ̀ta nífẹ̀ẹ́ sí yàtọ̀. You understand? We are talking about the death of over 35 children. Àwọn èèyàn kú náà. What are we talking about here? Kọ́tà àǹsọ̀ lélẹ̀, even Joshua escaped justice by dying, which is bad. Ó ṣẹlẹ̀ pé àwọn èèyàn kú, kí ló ṣẹlẹ̀? Okay, what led to the incident tó fi kú? Àwọn ló plan event. Àwọn what are the things they put in place for the plan that event? Kí ló ṣẹlẹ̀? Ògbólé ìjọ ògbólé ló máa unravel what actually happened. A lè máa wọ pé because I will love someone. Àwọn tí ọmọ wọn yẹn kú kọ́.
Okay, hello sir, hello sir. Hello sir.
Ẹ má bínú.
No, mo mọ̀ bọ̀, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan bí ìṣọ́ bóyá ẹ gbọ́ ètò yìí láti bẹ̀rẹ̀. Now, ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan, máa fún yín láyè kẹ́ sọ̀rọ̀. Ah, ever sọ pé kíjọba máa investigate. Ah, ever sọ pé nǹkan tíjọba fẹ́ ṣe ò dáa. But àwọn èèyàn wo lọ̀rọ̀ yẹn involve? Ṣe bí ńgbà tí wọ́n ní kí event yẹn tó wáyé, wọ́n lọ bá odidi commissioner, ó láwọn lẹ́tà tí wọ́n kọ. Government is fully aware of this event. Ṣe bá láwọn bíi ministry, àwọn ẹ̀ka tó yẹ kí wọ́n monitor gbogbo kìíní ẹ̀ bó ṣe ń lọ, ibo làwọn ẹ̀yẹn wà? Why tó fi wá já wọn mẹ́ta nìkan náà wá face? Gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ wọn, tí wọ́n fail láti ṣiṣẹ́ wọn, where are they?
Why? Gbogbo náà máa investigate.
Ẹ ó yẹ kí ẹ máa gbọ́. Hello, hello sir.
Including government.
Hello sir, hello sir, ẹ má jà tanra wa. No Nigeria. Hello, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, á fún yín láyè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
All of them were responsible for what they did. Àwọn ilé ọkọ̀ ọmọ o, if you are great understand where I'm coming from. Ìkọ́ tó kọ́ tí wọ́n gbọ́ before ni pé wọ́n ní àwọn parents wọn ju ọmọ láti ìta to the fence. Mo ní wọ́n kò possible. I'm a parent. Òfin tó máa ju ọmọ 5 months, 6 months old over the fence tí kò ní kú. Ẹ jẹ́ ìgbọ́n ọmọ 5 months, ẹ má jù lásán, ẹ̀kọ́ gbé dání báyìí. Ẹ jù sílẹ̀ bí a kò ní kú lórí ground, bí a kò ní wà pátá.
Wọ́n sọ pé àwọn parents wọ́n ju ọmọ wọn, àwọn tí wọ́n sun púpọ̀ ọmọ wọn kú, ẹ tí wọ́n kọ́ wọn jọmọ over the fence. Where is the video evidence? Kọ́tọ́ tó ìjọ ṣe dá sí ọ̀nà wọ́n we're talking about it takes 9 months kọ́tọ́ lè lóyún ọmọ ẹ̀yọ kan láti bí.
Hello, sir. Hello, sir.
Talking about ẹni ṣe máa gbọ́, you understand? Mo mọ̀ fẹ́ káwọn ọ̀dọ́ sọ̀rọ̀ video evidence. Kọ́mọ̀ yẹn bá sọ pé tó tí wọ́n sọ pé wọ́n ju ọmọ through the fence. Kọ́mọ̀ yẹn bá repeat ọmọ yẹn, kọ́mọ̀ repeat same fún àwọn tó mọ wọn kú o. Parents ni wọn o. Kò sí ẹbí kele pààrọ̀ tó kí ẹ máa ju ọmọ 3 months old through the fence is a lie. I will stand and face anybody that say that. Ẹni tó blame for our parents and our people yẹn. Àwọn tó wọ́n kú lè blame.
No, ẹ máa gbọ́, ah, ẹ máa gbọ́, ah, ẹ wò ètò yìí láti bẹ̀rẹ̀. Ó dàbí pé ẹ get wa, ẹ wò ètò yìí láti bẹ̀rẹ̀.
Ẹ má bínú ìwò láti.
Ẹ torí ẹ wá lè conclude pé nǹkan tá a sọ nìyẹn náà.
Àwọn èèyàn bá mi sọ pé wọ́n jọmọ through the fence, tó ń pè mí pé wọ́n jọmọ through the fence káàkiri, wọ́n jọmọ through the fence, wọ́n ká hò làwọn tó through the fence, wọ́n ní 6 months, 3 months, wọ́n sì máa jọmọ 3 months, 6 months tó bá di.
Ṣẹ́rí, ẹ jẹ́ ṣẹ́rí.
Ìjọ káàkiri nìyẹn.
Ẹ máa gbọ́, ṣẹ́rí.
The rate of the people that their children died.
Hello, sir. Hello, sir. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣẹ́rí, àwọn fídíò kan wà tí èmi gan ti ní access sí tí mo ti rí. If you see the way táwọn èèyàn ṣe ṣe bẹ̀rẹ̀.
Tó jọmọ bá the fence.
Ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè. Ẹ jẹ́ kí n fẹ́.
Ẹ má láti sọ owó láti fídíò yẹn.
Àná ọ̀rọ̀ kò ń sọ̀rọ̀ owó.
Bí wọ́n ju ọmọ wọn bá the fence ní
Kò àti tẹ bá rí àwọn fídíò mi, you won't believe it.
6 months over the fence.
That's why ta fi sọ pé ìfẹ́ ẹ máa. Hello, sir. Ṣe that's why táwa ṣe ń sọ wípé
6 months over the fence for what?
Hello, sir. Ṣe máa gbọ́ tèmi, ṣe máa jẹ́ kí mi náà sọ̀rọ̀?
Mo ẹ má bínú, mo gbọ́ yẹn. Tó kọ́ arákùnrin ara.
Ẹ bó ṣe ń ta ẹ̀yin lára náà ló ń ta èmi náà lára. Abiyamọ lèmi náà, mo bímọ. Ẹ get, I know how it is now. Nǹkan tá à ń sọ lélẹ̀ now, ìgbà tíjọba láwọn fẹ́ ṣe investigation sórí àwọn mẹ́ta nìkan ní investigation mi. Èmi tẹ bá tó ẹ ẹ̀ ń follow program tèmi, nǹkan tèmi ń ṣẹnu fún láti bẹ̀rẹ̀ nìyẹn. Gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń sọ̀rọ̀ yìí gan, àwọn gan kùnà látọ̀dọ̀ wọn náà. Now, ẹ̀dẹ̀mọ́ Nàìjíríà, gómìnà ń sọ lánàá sí pé àwọn fẹ́ lo rule of law. I was like, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ jí pé rule of law wà ní? Because àìmọye many past incident tó ti ṣẹlẹ̀ káàgbọ́ anything dọ́là, but lórí ilé tó ní interest lé lórí, kí ló dé tàbí ṣe writing, kí ìjọba gan ṣe writing? Ẹ já fẹ́ lómi láyè ká máa argue. Ẹ ṣe náà.
Ok, ẹ ṣe gan.
Yes, sir. Yes, sir. Hello.
Hello.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, ṣé ní live program lẹ́wọ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé rí mo ń gbọ́ comment máa kan sí. Ṣé rí, there are some things you need to know. Sílẹ̀ tó yé gbogbo wa dáadáa. Ṣé ẹ̀dá ò ní ṣòro mọ́ mi? Ṣé wọ́n tẹ̀sẹ̀ ṣòro ní Nàìjíríà?
Ah.
So tí nǹkan wá ṣẹlẹ̀, tí mistake bá wá wáyé, àmọ́ wá fún different drama. Aṣọ di attitude, àmàtọ́ di attitude, àmàtọ́ di dirty talk. Tí wọ́n kọ́ Oríyọmí náà, tí gbogbo àwọn ní àwọn orin tó ń ṣe nínú ìgbésí ayé àwọn èèyàn.
N tó ń ṣe láti bẹ̀rẹ̀ everybody mọ̀mọ́ nìyẹn.
Gbogbo àwọn Oríyọmí náà, we all know this person pé bàbá ọlọ́mọ lọ́lọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
A lè rí NGO ẹ̀, a rí ìgbésí ayé tó a rí ìkan tó ń gbé nínú ìgbésí ayé àwọn ọmọ ènìyàn. Nígbà tó yẹ, Oríyọmí àti Àgbàlá Gabriel, we all know what they are doing.
Bẹ́ẹ̀ ni.
Ní ìgbà tí wọ́n máa ń hùwà bá ṣe ń hùwà yìí náà, kí ló dé Nàìjíríà ti ní problem báyìí? Mo bá yìí wọ̀ mí ìṣòro. Ẹ kí ló dé náà ń gbé báyìí? You guys are just doing different drama. Ẹ àwọn ọmọ tọmọ wọn kú, àwọn tí kìíní kan ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ́dọ̀ orí, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ọgọ́rùn-ún wọn. Ẹ ṣe consider pé gbogbo orin táwọn pípọ̀ yìí ti ṣe láti jọ́ ọjọ́ yìí. Ẹ you guys don't even consider pé wọ́n lọ polówó ní station máa yìí.
Àbí?
Ibi báyìí.
Òun gan kọ́ ló ní ibi ló ní program. Ó lágbára, sir. Ó lágbára, sir.
Ṣé gbogbo wa? Bàbá ní issue ní kéèyàn sì ti issue lọ́tọ̀. Tí people don't have issue náà. At least nǹkan tó fẹ́ ṣe ń lọ́yọ̀, ó wá orúkọ rere fún orúkọ ẹ̀mí. Because it's a program tí wọ́n ti ń ṣe láì mọye ìgbà.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe ń gbọ́ mọ̀ máa jáde bí wọ́n máa sọ̀rọ̀ different tó dẹ̀ ní kí ni.
Àwọn èèyàn mi ò rí tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Èyí ó gbọ́ ọmọ èyí tí bí ọmọ òsì tó ṣáàbì òun mú ọkọ tó fẹ́ sọ mọ́ ẹ̀ẹ́dẹ̀ àkókò ta tó fẹ́ tó bí orí ẹ̀kọ́ tó fún wọn tó fún wọn sí wọlé.
Àbí?
What are you saying now?
Ó terrible.
Ó fẹ́ pa wọ́n náà. Tó bá fẹ́ kó lọ jẹ wọ́n. Jẹ́ kí gbogbo à ń fìdí à ń ṣe gbá àṣàlù kí wọ́n lọ pa wọ́n. Wọ́n wá wò bóyá ẹgbẹ́ ayé yìí, bóyá òun fúnra rẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn, gbogbo ohun tó fẹ́ bí adé àwọn olórí burúkú gidi.
Ah, ẹ má jà ṣépè, ah, ṣépè, ẹ má jà ṣépè.
Bàbá wa ń sọ̀rọ̀ ẹgbẹ́ àwọn aṣọ drama, ẹ̀ máa sọ different drama.
All right, ẹ ṣé.
Oníyàwó sọ deputy kẹ́yìn. Ah, ìjọ ẹ jẹ́ ká ní patient fúnra wa nà.
Ẹ ṣé jàre.
Wà ní níwà burúkú ta níwà jàkújàkú báyìí.
Ẹ jẹ́ kí n fẹ́ lómìnira láàyè. Ẹ ṣé sà, ẹ ṣé sà. Ó lágbára o. Ah, orí ọ̀rọ̀ yìí, èmi gan mo tún kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Hello.
Tó ta ẹjọ́ jáde ẹjọ́ àwọn bàbá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn tó tọ́mọ wọn kú. Ṣé àwọn àgbàdo àkókò bímọ kọ́ ọmọ ẹ̀ kú ni? Ṣé àwọn kí ló ti ń pè wọ́n, àwọn tó fẹ́ ṣe ètò, wọ́n sọ fún yín pé kẹ́dé lọ́la, ẹ lọ túbẹ̀ ní a day before. Okay, that's not the issue. Wọ́n ní 10 o'clock ní kẹ́dé bẹ̀, and this thing happened before 10 o'clock. Wọn ò tiẹ̀ kí bẹ̀rẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe rárá àtọ̀. Ṣe understand? Ṣé ọmọ one week ó fẹ́ lọ gba scholarship ni? Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ọmọ one week ó fẹ́ lọ gba 5,000 tó fẹ́ fún wọn nàkà tó fẹ́ jẹ rice tó fẹ́ fún wọn bẹ̀ tó ẹ̀ pa látẹ̀jọ́ lè fún wọn? Ẹlòmíì akọ́mọ náà wọn dá ní bọ́sọ̀ lọ́sọ̀ ṣe Nàìjíríà tó wọn lọ rent ọmọ wọn lọ fi gba báyà káàkiri títì. Ẹlòmíì kan ló bí àwọn ọmọ tó kó lọ síbẹ̀ o. Mo dẹ̀ wẹ́ pọ̀ obìnrin bí ọkọ ẹ máa wọ́ ọ̀nà ẹ̀ pé kò gbọdọ̀ jáde aṣorí gbogbo ló fẹ́ lọ́wọ́ tó ń ṣe bẹ̀. Wọ́n ti gbọ́ ni wọ́n ti jáde. Tó ẹ̀ kọ́ olè olè àwọn ẹlẹ́nu fífẹ̀ tó yẹ ṣe party káàkiri náà yẹn ń gbò jò kan tẹ bá pọ̀ ní abroad party, èèyàn méjì lè máa tó wọ́n máa lọ kókó family wọn wá ní torí ọ̀tún fọ́ wa jẹ́ ń bẹ̀. Ṣé o gbọ́ ṣe iṣọ́ burú ni? Ṣebí Naomi kò ẹ̀fẹ́ ṣe nà ẹ̀yìn tí wọ́n ti pè àwọn ọmọ máa ń kọjú kù sọ̀rọ̀ Oríyọmí, àwọn ọmọ aláìní nǹkan kan, àwọn tó ń gbà sílẹ̀ káàkiri. Ṣé ohun tó ń ṣe tó burú ni? Ṣé àwọn tó máa ń pààyàn yẹn lọ́fẹ́ fi wé àwọn people yìí ni? Ṣé àwọn tó ń mú ọmọ lọ́mọ, tó ń sinú àwọn ọmọ lọ́mọ, tó ń dórí àwọn ọlọ́mọ? Àbí ẹni tó jẹ́ pé bàbá bá àwọn ẹ̀sùn ọkọ̀mọ ẹ̀ lóyún tó lọ́nà kọ̀ọ̀kan sí ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run kẹ́ tó máa give judgement? Àwọn tó ọmọ kú síbẹ̀, àwọn tó ọmọ kú síbẹ̀, wọ́n ní ìdí ìgbà ọmọ ọ̀kọ́kọ́ wá sọ́mọ ọ̀kọ́kọ́ fẹ́ gba 5,000 ní tó lọ lọ́kọ̀ kọ̀ọ̀kan sí ẹ̀tọ́ ẹ̀sìn fún wọn tó wà nínú ara tútù tí ò jókòó sẹ́kùn. Àwọn ẹbí náà tó lọ́wọ́ tó fẹ́ fún wọn. Ẹlòmí ẹgbẹ̀rún àwọn ẹlòmí ní 5,000, ó ní ju 5,000 lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Yes, ojú kòkòrò.
Wà láyé ta tó sọ fún yín.
Yes, you are right, ma.
Ṣé bí Yorùbá ni mí? Ọmọ Yorùbá pọ́nbélé ni mí. Wọ́n fẹ́rẹ̀ jọ pọ́nbélé, ọmọ Yorùbá pọ́nbélé ni mí wá láti ìlú mi. Ojú kòkòrò ló pa ìlú mi lọ síbẹ̀ o. Àìmá ní tẹ̀lọ́rùn nínú ilé wọn ni o. Mo sọ fún yín, mo lè máa ń bẹ̀ sí ọkọ mi máa sọ fún ìyàwó ẹ̀ pé kó má jáde. Ó máa lọ, á lóun lọ.
Ẹ ṣe má jẹ.
Wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe, function tó fẹ́ ṣe, wọ́n ti débẹ̀. Ẹ̀wọ̀n ní kan nìkan wá ọmọ ẹ̀, ó kọ́ ìmọ̀ ìmọ̀ lọ síbẹ̀, ó wá ọmọ ẹ̀. At the end of the day, wọ́n à ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Ṣé bí Yorùbá ní mí, èmi ò mọ̀ ṣé bí ẹ̀yìn wọ́n ló ṣẹlẹ̀ l'Ábùjá, wọ́n ló ṣẹlẹ̀ l'Anambra, mọ̀ bí wàá ń ṣe Haúsá, mi ìdẹ́ ṣe Ìgbò. Yorùbá ní lè má jà gerege, ṣe understand? But ọmọ Yorùbá kan lè ní mí.
Ẹ ń rí sọ Yorùbá yín já, Yorùbá yín wà òkè.
Ṣé Yorùbá tẹ bá ṣe nǹkan 100 fún wọn, ẹ tẹ bá ṣe nǹkan 99 fún wọn, ṣé ọkọ̀ tó kù dáadáa fẹ́ ṣe tó yẹ kó pé 100 yẹn tí ẹ bá ṣe, àbí tẹ bá ṣe mistake, wọ́n máa lé òní ni. Èmi ò lè sọ nípa Ìgbò, mi ò lè sọ nípa Haúsá, Yorùbá lè yẹ. Ibẹ̀ lọ bí mi tí mo lè tún kúrò nílé láti kékeré, bọ́ ibẹ̀ lọ bí mi sí, ibẹ̀ lọ kọ́ ní ìtọ́ lè sí. Tẹ bá ń ṣe nǹkan fún wọn, tẹ bá lọ ṣe mistake, ẹ nínú 1% out of 100% yẹn, tẹ pé 99% jẹ́ kí ṣe dáadáa fún wọn all the way through. Kí wọ́n ṣe mistake, ìyẹn ló máa dì mú. Ọ̀sẹ̀ máa fún wọn ní nǹkan, kí wọ́n ṣàlàyé fún ẹ pé à bí àwọn ta sọ ń pẹ́ mo ti pension o, kiri kan kiri ọ̀la láti 66 ní abroad wa, àmọ́ ká pension o. Èyí tí ìbáyọ̀ yóò.
Kò sẹ́ni àwọn tí wọ́n ti ẹ̀ pè ọkọ́ béèrè pé kí ni báwo ni wẹ́ẹ̀bì nìyẹn ọkọ́ béèrè rárá wọn ṣe yẹn nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yìí.
Ẹ ṣe mà.
I sympathize with them. You know, wọ́n fi mọ wọ́n ṣaláìsí rí. I sympathize. Kọ́lọ̀ sọ pé kò ń kí àwọn ẹ̀kọ́ tó wọn sáré kẹrì kó dà á mọ́ àwọn èèyàn tiẹ̀. Ṣe understand? Ìdílé tó lẹ̀ ṣẹlẹ̀ tó kọ́lọ̀ kó rọ̀ wọ́n lójú, kó rọ̀ wọ́n lọ́kọ̀, kò sí ẹ tó máa ní kó ń gbàdúrà kó mọ̀ wọn kú. But yẹn lẹ́ ń rí sìn. Ẹ wò kó tó bá yẹn ṣe náà. Báwo ni bàbá ṣe máa mú ọmọ ìjọba pàṣẹ tó máa tún fún lóyún? Ṣé ẹgbẹ́ tó ń pẹ́ Oríyọmí ò ṣe good citizen ni? Naomi ò fi ṣe good citizen. Fàtàkì principal kò ṣe good citizen ni. Ó tó bá bí àwọn tọmọ wọn kú, tó bá bí wọn re kọ́kọ́ síta.
Ẹ ṣe jàre.
Wọ́n ní mo pè lọ́wọ́ sí ọ̀rẹ́ mi ní Nàìjíríà, adájọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó rìtáyà. Ó ní wọn fún wa, ó ní bìbọn ṣẹlẹ̀ all over from a different places lọ́tí wá sí tẹ̀yẹ. Ó máa sáà ní oníbìbọn tọ́mọ̀ ẹ̀kọ́ lè prosecute wọn. Ṣé bí ní orílẹ̀ Nàìjíríà lè fẹ́ dárúkọ ìbùkọ́ kò sí ètò orúkọ pẹ̀lú sáà ní discuss this thing. Ṣé bó wá sí England náà? Èèyàn kú síbẹ̀ náà. Wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ gbé, wọ́n lè sọ pé event yẹn wọ́n fẹ́ gbé wọn ní ojú arena ló ti ṣe. Wọ́n ṣe sọ pé wọ́n fẹ́ àwọn fẹ́ mú wọn, wọ́n fẹ́ sọ wọ́n sẹ́wọ̀n. Wọ́n yẹ pé àwọn Oríyọmí nìkan ni wọ́n wá ogun ogun pamọ́.
Ẹ ṣe mà.
Ó ṣẹlẹ̀ káàkiri náà, tó bá padà tó ti ṣẹlẹ̀, àgbọ̀n kankan, ó yẹ pé àwọn Oríyọmí ni ẹ̀tanú ara tí Yorùbá ò ṣe níláárí náà nìyẹn. Pardon me for what I said. Ara tá a ṣe níláárí yẹn because ọmọ kékeré Nàìjíríà tó bá ń wọ agbọ́n tó ń ṣe papọ̀ tó ń pẹ́pà tó fi ń ṣe káìsì ẹ lè fún àwọn ẹ̀mọ́ ọmọ kàn án ní kò ní ìka inú wa, ẹ̀ka inú Yorùbá ṣẹ́ni tó bá sọ̀ pé.
Kò ń ṣe gbogbo wa, gbogbo akọ́nìkà. Ẹ ṣe mà. Ẹ jẹ́ kí n fẹ́ lómi náà láyé. Ah, ó ga, ó ga, ó ga. Ẹ má bínú jàre. Ẹ̀yin tẹ́ bá tún kó àyè, ẹ̀já máa ṣe kánmọ́kánmọ́, ẹ̀já máa lọ 2 2 minutes, 2 2 minutes, ẹ̀ ká lè fi àyè fáwọn tó pọ̀. Ok, ìpè yẹn ń jára wọn. Ẹ máa try, máa gbìyànjú láti pè wá, màá máa gbé. Ẹ ṣe. Ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ náà ni àmúgbọ́ lórí wípé ìtílé ẹjọ́ sọ. Hello.
Hello, hello, wow.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ ṣé pé ṣé o kúkà lọ sí wa?
Bẹ́ẹ̀ni.
Ok, gẹ́gẹ́ bí o ṣe. So ẹ ṣe yàrá jẹ́ ẹ ṣe ń dúpẹ́ látàárọ̀. Ṣé rí ọ̀rọ̀ ọlọ́pàá ọ̀rọ̀ Oríyọmí ṣe bí òun ẹ̀ sọ lọ́wọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé rí ìgbàgbọ́ wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé iṣẹ́ rí ẹjọ́ náà bá ò tí ì lè mú Ọlọ́run tí ì dá. And then nǹkan tó yẹ kí gómìnà ṣe kọ́ ló ń ṣe. Ó yẹ kó kó Oríyọmí àtà ẹ̀ obìnrin ẹ̀ Naomi àti máa yẹn kí àti gọ́ọ̀mẹ̀ntì kan lè yọjú sí àwọn tó ń wò tó máa ti fáwọn tí ọmọ wọn kú. Ó tó di ìgbà tó bá kó tó wọ́n fẹ́ tó rán Oríyọmí lọ sẹ́wọ̀n àtàwọn tó kù. Kí ló wá fẹ́ ṣe fáwọn ẹni tí ọmọ wọn kú? Ó kì í lájọ́ tó wọn kú, àwọn ọmọ ilẹ̀ kò yọjú. Iṣẹ́ àgbẹ̀ ló sàkó bí òun èrò kú. Àgbọ̀gbà tí gọ́ọ̀mẹ̀ntì lọ sórí àwọn tó yọ ọmọ wọn kú lọ kí wọn. Wọ́n gbà gọ́ọ̀mẹ̀ntì lọ síbẹ̀ o. Ṣé nígbà tí nǹkan ṣẹlẹ̀ ní Kwara, IG àbí IG lọ́bẹ̀ gbogbo ẹ̀rọ ló gbé. Pàtó gómìnà tó gbé gómìnà ti lọ sí àwọn orílẹ̀-èdè àmúta gómìnà yìí ọ̀rọ̀ aráàlú ni ohun tó ṣe ní ó fi ìjọ tó ṣe sílẹ̀, ó ń ṣe nǹkan míì. Gbàtí bọ́ọ̀bù ṣẹlẹ̀ ní Nígbàdàn tó pa àwọn èèyàn, ṣé ó lọ sí ṣùgbọ́n ó lọ fún ìṣàlejò, ṣé ó ààrẹ tẹ nìkan kò ṣùgbọ́n yẹ kó ààrẹ tó ń torí òun ní gómìnà, orí chief security of the state, ṣùgbọ́n kó ààrẹ tẹ kó tó gbé tó gbé lọ́tọ́ kó ṣe nìyẹn. Ṣé rí ẹ̀mí kò bí ẹni tó lọ́wọ́ tí lè mú Ọlọ́run tí ì dàgbà tí ẹ bá tẹ̀ ṣe ìgbà láyé nǹkan wọ́n sọ pé òun ló ń bímọ sílẹ̀ tó bá bí pé òun ti ṣe kínní iṣẹ́ kejì ní ti pé òkú di gómìnà mọ́, ó bẹ̀ pé ipò méjì wà tó ń sì lè ṣe kò dẹ̀ sí wọ́n ní 20 ọdún máa ń gbóná àbọ̀ yẹn ń pè.
Ó máa ń gbé ìrànlọ́wọ́ ń gbóná bẹ́ẹ̀.
Ọkọ̀ tí wọ́n bá ń wù kò gbà tó bá ṣètò tó yàn orúkọ tí wọ́n bá ń wù tó bá wù àìpè tó ṣàgbà ìgbà ọmọ.
Alright, ẹ ṣé gan sir. Ẹ jẹ́ á tún fàyè gbẹ lómi lọ.
Kan ṣe.
Ní ẹ̀ kò tú dáadáa mọ́. Ẹ jẹ́ á tún fàyè gbẹ lómi. Àwọn èèyàn ń pè mí gan bí mi ò sá ìpè gbé o. Èyí tí mo bá rí gbé ni mo ń gbé. Ẹ má bínú, ẹ máa gbìyànjú, màá máa gbé ìpè yín bẹ́ẹ̀ ṣe ń pè wá. Ẹ ṣé gan. Ohun tí ó ṣẹlẹ̀ náà sì láyé ń gbéyẹ̀wò lórí bail application èyí tí wọ́n gbé lọ ilé ẹjọ́ lónìí, ṣùgbọ́n táwọn Agbẹjọ́rò ìjọba tí wọ́n sì tún takò. Ṣùgbọ́n wọ́n ní ọjọ́ Ajé tó ń bọ̀, ìyẹn lọ́sẹ̀ tó ń bọ̀ yìí, ó ní adájọ́ ilé ẹjọ́ ni wọ́n gbé ìdájọ́ kalẹ̀ lórí bóyá kí wọ́n gba onídùúró wọn àbí kí wọ́n má gba onídùúró. Ìyẹn gangan ni mo ní wípé ká sáré gbé yẹ̀wò. Hello. Yes ma, ẹ ti wà lórí ètò. Kí lẹ wí? No, ẹ ti wà lórí ètò, mo ti connect yín báyìí, máa sọ̀rọ̀ lọ́wọ́. Yes ma, ẹ káàbọ̀ ma.
Ẹ ọgbọ́n ní àpò ètò wa àti àgbo àwọn ìdí ká kó sọ́wọ́ àmì kó tí pápẹ́ ayé o.
Àmín, àmín.
Ẹ wọ́n tó ṣúrú èmi létí tí òbí sí pé ṣé òfin wà ní Nàìjíríà àbí lórí àwọn méjì náà ti fẹ́ bẹ̀rẹ̀ o? Kò yé mi ní o. Ṣé wọ́n ti ṣe lọ́ọ̀ ní Nàìjíríà ni wọ́n ti ṣe òfin tó mú àwọn èèyàn àbí lórí àwọn Oríyọmí àti Naomi ní Nàìjíríà? Torí oríṣiríṣi nǹkan la ti rí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn tí ò gbé anybody. Àwọn tó ń fẹ́ owó tó ń pa wọ́n ibẹ̀ láti ní tí wọ́n lọ gbé owó fún wọn nínú igbó, òfin ò gbé wọn. Ẹ̀jọ̀, ṣé èèyàn ń ṣe oore kó di ní fún ọ̀lọ́wọ́ ni? Ẹ ní àwọn western world tá a wà yìí, wọ́n tí wọ́n fẹ́ dáyọ̀ lẹ́jọ́ kọ́ sí yàn mọ́lé, wàá máa ti bí ẹ wá ni. It can only happen in Nigeria. Ṣé ẹ máa kó àwọn èèyàn tẹ máa tì wọ́n mọ́lé, tẹ máa ní kó má gbàgbé ìlú wọn? Àánú àwọn tó kú máa kọ́kọ́ lẹ́ẹ̀kan pé àwọn ọmọ kan kú. Ẹgbọ́n, inú òbí wo ló máa dùn kí irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sẹ́nìbọ̀dì? Ọgbẹ́ ọkàn ló jẹ́ fún wa. Ṣùgbọ́n kan tá a mọ̀ ní pé orí fífẹ́ kọ́ lòògùn orí fífọ́. Ẹ wo ẹ̀yin èèyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tá à ń rí yìí, òun kọ́ là ń rí. Nǹkan míì wà lẹ́yìn ọ̀fà tó ju èmi lọ. Ṣèyí Mákindé ẹlẹ́ẹ̀kejì dẹ̀ ló ń ṣe ìfowópamọ́ ṣe ẹlẹ́ẹ̀kẹta nínú gómìnà. À ń kájọ́ ó kù tú àlàáfíà tó máa kúrò bẹ̀. Nǹkan tó ní kálukú ṣe ló máa gbà padà. Nǹkan tó yẹ kí wọ́n kẹ́yìn ìjọba ṣe tẹ́ ẹ̀ ṣe ni Naomi fẹ́ ṣe yẹn. Orí òní ti bí mọ́ wa lọ́wọ́.
Àmín.
Kò rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe kò ń ṣe kọ́kọ́ ṣe ẹ̀rẹ́. Gbogbo bí tó yẹ kó dé ló dé, gbogbo bí tó yẹ kó sọ fún ló sọ fún. Ẹgbọ́n, orí ọdún tó jẹ́ broadcast náà, ṣé orí ọdún ṣe ń broadcast nǹkan ni? Nígbà tí ẹ̀fẹ̀ kan ṣe ẹ̀yìn oṣù tètè fi stop wọn. Nígbà tí wọ́n dá nǹkan ní aago 10, táwọn kan ti wá lọ síbẹ̀ ní òkú ọ̀la. Ẹ̀jọ̀, kí ni àìsí àwọn tó dájọ́ tó wọ́n tiẹ̀ sí ìdíbẹ̀ tó ń sùn nínú ilé wọn? Lórí pé ìyàn ṣe rédíò pé adébíwá láago 10. Ẹ ti débẹ̀ táwọn security tó gbàgbọ́ tó dé. Aago 8:30 náà àwọn security máa dé. Ẹni tí lọ sùn. Tó bá jẹ́ pé àwọn ọmọ kékèké zero to 13 tí wọ́n pè nìkan ni wọ́n lọ síbẹ̀ yẹn. Ẹjọ́ tí wọ́n máa tẹ àwọn ọmọ yẹn pa. Ṣé bí àwọn ìyá àgbà kó àwọn ìyá àgbà nìkan kọ́ fún àwọn ọmọ yẹn lọ́wọ́ tẹ àwọn ọmọ yẹn pa? Ẹ ti sọ àwọn táwọn ọmọ wọn yẹn kú yẹn tó kú yẹn. Afẹ́ lójú àwọn òbí yẹn náà. Ó jẹ́ ká lójú àwọn tọ́mọ wọn kú àti táà ní wọn ní. Ó jẹ́ ká lójú àwọn tọ́mọ wọn kú. Ẹjọ́ tí wọ́n rí báyìí náà nìyẹn. Nígbà tó bá èmi gbà ládùúgbà o. Wà láì ní òbórí ọdún bẹ̀bẹ̀ tí ò dẹ̀ bá náà mi bẹ̀bẹ̀. Mo fẹ́ sí Mákindé. Mo fẹ́ sọ̀kọ́ ti kọ́tẹ́ nìkan sọ lẹ́kọ̀ọ́ yẹn. Ìjọba ẹ lọ pa wọ́n. Ẹ nítorí pé ẹ̀jẹ̀ mi ò jẹ́ kí Nàìjíríà ní ìsinmi dọ̀la, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ nínú Nàìjíríà, òun náà da Nàìjíríà láàrú bí ìsìn nǹkan tó ń pa wọ́n kú lọ lọ́dún sì fi ṣe yìí. Torí pé innocent people are dying in Nigeria. Olówó ń lówó sí mẹ̀kúnnù ni òráyé wá. Etí ọ̀bá ti mọ̀nà ní Nàìjíríà, tó bá jẹ́ pé ìran wọn ní irú nǹkan bá ìṣẹ̀lẹ̀ sí ni, àní gbọ́ bàbá mi, àní gbọ́ nǹkan kan. Ó ṣẹ̀sì tó ṣẹ̀sì mi. Ẹ bóyá ẹ Oríyọmí wọ́n tẹ̀lé lọ́dọ̀ wọn tó ń sọ̀rọ̀ wọn. Nàámi ní náà wọ́n tẹ̀lé ní àwọn náà níbì kan. Èmi wá bá ọgbà aládùúrà ni. Torí kọ̀ọ̀kan ló máa fọ́ Nàìjíríà pátápátá. Wọn ò sí ìmọ̀ lọ́rọ̀. Wọ́n tún lọ sí ẹbí ní kọ́má tí wọ́n lè kọ́ máa gbàgbé wọn. On stop waiting gbọ̀ngàn, kí ni kí ló fà á? Àwọn tí àwọn tó máa kú dà kọ́ fún wa fẹ́ rí wọn, á ṣe fẹ́ rí wọn, we want to compensate them. A fẹ́ compensate wọn. Nǹkan tá a bá lè ṣe láti fi ràn wọ́n lọ́wọ́, á fi ràn wọ́n lọ́wọ́.
All right.
Ó jẹ́ pé ikú ló bá ti sẹ́ pé ẹ̀ sí òfin, wọ́n ṣẹ̀ṣẹ̀ wé òfin ní ìsìn. Nàámi àti Oríyọmí tẹ̀lé máa fi bẹ̀rẹ̀ òfin.
Ẹ wo, ẹ̀yin ọmọ Nàìjíríà tí gbogbo àwọn Yorùbá, ẹ jẹ́ ká máa wò wọ́n. Ẹ jọ, ẹ dájọ́ òkú fún wọn, ẹ lọ bá wa pa wọ́n. Tẹ ẹ bá ti wá pa wọ́n yẹn, àwa ló pọ̀. Ẹ bá ẹ ń kọ́ wọn lẹ́ni o. Ẹ wo, ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá sọ, ẹ kọ́ wọn lẹ́ni. Ẹ jẹ́ ká sọ ọ́ lẹ́nu, ká máa wo bí obìnrin máa já sí ilẹ̀ kẹjá sí. Kí ẹ ti ta yàtọ̀ tó ẹ kù ní ṣe
Ah, network yẹn ò dá mọ́ o.
Ẹ àwọn ọmọ ẹ̀kọ́ òní dáríjì yìí. Ẹ jọ, ẹ má dáríjì wọn o. Mákindé lè Mákindé oní tí òfin wà ní ọ̀nà kò tó náà òbí nìbàdàn nítorí Ọlọ́run báwa kàn yín mọ́ sápá. Ẹ má jẹ́ kó pẹ́ pátápátá, ẹ má jẹ́ kó pẹ́. Ẹ lọ pé Yọmí àti Naomi ẹ wá lọ́wọ́ ṣe ń lọ, ẹ máa dé kò lọ́wọ́ dàgbà.
Ẹ ṣe. Ẹ rí i pé àwọn abiyamọ ọ̀rọ̀ ti ń dé lẹ́kùn pé ok, ẹ gbọ́rọ̀ màmá yẹn pè é kàn sí wọ́n ní ìlẹ̀kẹ̀ jálé wọ́n já ta yóò padà jábì kan náà ní ẹja tún ẹjẹ́ ń gbé pè díẹ̀ sí ká tó máa lọ. Hello.
Hello.
Yes ma, ẹ ti wà lórí ètò.
Kí ètò láwà?
Bẹ́ẹ̀ ni, ẹ ti wà lórí ètò, ẹ gbọ́ ọ̀rọ̀.
Ẹ ṣe gan ni, Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín mà.
Ọlọ́run bí yín mú.
Àmín mà.
Nípa ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, lóòótọ́, akájù fún àwọn ẹni tí ọmọ wọn kú. Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé wọ́n sọ pé ọmọ 35 kú. Àwọn òbí ọmọ torí ọmọ kékeré náà ní kó wá síbẹ̀. Ṣé àwọn òbí ọmọ fi ọmọ wọn sílẹ̀ ni àbí wọ́n ọwọ́ wọn ni ọmọ wà wọ́n ti tẹ wọn pa? Suggestion tẹ́mi máa make ni pé káwọn òbí jáde, àwọn òbí tó wá ti dá wọn lójú pé lóòótọ́ ọmọ wọn kúkọ́ jáde. Káwọn bèrè lọ́wọ́ ọmọ ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ṣé kì í ṣe ọwọ́ ẹ̀ ló yẹ kó wà lórí ìfẹ́ níbi tó ti fẹ́ ṣe nǹkan? Báwo ló ṣe ka wọn pa lọ́wọ́ ẹ̀? Because of carelessness and greediness. Ọlọ́run ní jẹ́ ká ṣú oore ṣe. Ìyẹn ló yẹ kí àwọn lọ́ọ̀yà Naomi, Oríyọmí àti bàbá principal. Ìyẹn ẹ wọ́n pè wọ́n lẹ́jọ́, ìjọba pè wọ́n lọ́jọ́. Bọ̀ torí tí àwọn tó ṣe pè wọ́n lẹ́jọ́, àwọn parents wọn kì í dà pé wọ́n fi ọmọ wọn fún ọ̀kadà, ẹ bá wa drop ọmọ wa ń bẹ̀. Wọn kò fún márúwá, ẹ bá wa drop ẹ̀ bẹ̀. Àwọn tó mú ọmọ lọ, àwọn tó mú ọmọ lọ, ṣé wọ́n ju ọmọ sílẹ̀ ń bẹ̀ ni kọ́ tó tẹ ọmọ pa? Wọ́n lè ta ọmọ pa lọ́wọ́ òbí. Carelessness of parents ó wà ń bẹ̀. Ẹni tó ju wọn lórí fence nǹkan tó ń ní orí kò sí wọn bẹ̀. Bọ̀ ó ju ọmọ lórí fence o, wọ́n ju ọmọ lórí fence. Ṣé ẹ̀ ń gbọ́dọ̀ lọ́sùn?
Mo wà pẹ̀lú yín mà.
Wọ́n ju ọmọ lórí fence, wọ́n ju ọmọ lórí fence o. Ẹni tó mú ọ tó mo gbọ́ kíní Naomi nígbà tó wà náà sí ní ọ̀dọ̀ Oríyọmí pé ẹni tó máa ní ṣètò àwọn kékeré ni ẹ mú ọmọ yín dání o, ó sọ ọ́. Bí òkè wọ́n ẹ̀ tó yẹ kọ́ ọmọ ẹ̀ wà, báwo wọ́n ṣe kó ọmọ pa lọ́wọ́ wọn? This case should be clear. Táwọn òbí yẹn bá lè jáde, táwọn òbí ò bá ti jáde, ìjọba ò ní kẹ́.
All right.
Níbi bẹ́ẹ̀ ni ọkọ bí ò bá ìjọba ò ní kẹ́. Ọlọ́run jẹ́ ká ṣe orí ṣe.
Àmín, àmín. Ẹ ṣé mà.
Táwọn ọlọ́jà lọ sọ pé táwọn òbí yẹn jáde, títí tí wọ́n lọ́kọ̀ mọ́ ẹ tí wọ́n wà rà ẹ lọ́mọ ẹ wà, wọ́n ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀, ta ló gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ tó gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀?
All right. Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Ó lè tún ti àwọn ẹni ẹlẹ́ni. God bless you, sir.
Amen ma.
Ẹ̀ní ṣiṣẹ́ ṣe o.
Àmín mà. Àmín mà.
Ẹ̀ní ṣiṣẹ́ ṣe.
Àmín mà. Àmín mà.
Thank you.
Yes ma. Yes ma. Hello.
Hello.
Yes ma.
Hello.
Hello ma, ẹ ti wà lórí ètò.
Hello.
Hello, ẹ ti wà lórí ètò. Ẹ go ahead.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ kékeré tí mo fẹ́ sọ yìí, ṣé ń gbọ́ mi? Ẹ tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí, òun ni pé òsì pé kí Ọlọ́run tó máa yọ wá kúrò nínú ewu. Ṣé ọ̀rọ̀ yìí politics ló mú dání? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo ti àwọn ọkọ wa, ó yẹ kí wọ́n wà neutral lọ́rọ̀ politics.
Kí ló ṣe ọ̀dún tó máa tún tọ́lá ń bẹ̀bẹ̀? Tọ́lá ń bẹ̀bẹ̀ fún Tinubu ní náà, tọ́lá ń bẹ̀bẹ̀ fún Buhari. Kí ló dé? Ṣèbí àwọn bàbá yẹ kó ń fà. Tó bá gbọ́ pé Buhari ò ẹ̀ Tinubu ẹ̀ àwọn ò lọ sí ọ̀dọ̀ Buhari, kó wọ́n máa torí bomi ẹgbẹ́ kalẹ̀ láti bẹ̀bẹ̀ fún Tinubu torí 2027. Ọ̀rọ̀ yóò ní lọ báyìí o. Ọ̀rọ̀ yóò ní lọ báyìí o. Mọ̀ pé ó tún lọ́mọ Yorùbá míì tó fojú sí Aso Rock ní 2027 ni. Mákindé fojú sí Aso Rock ní 2027. Ṣé ẹ gbọ́? Ọlọ́run á yọ Oríyọmí àti Naomi o.
Àmín.
Ìjọba báyìí lọ.
All right, ẹ ṣé mà, ẹ ṣé mà.